Akọni alágbára, ojúlówó aṣojú ọmọ Yorùbá, òun ni Sunday Ìgbòho, òun ni olóyè Ìgbòho Òòṣà. Olóyè Ìgbòho sì tọ̀ láti gbèjà Yorùbá, ṣùgbọ́n ẹ̀yin náà mọ kọ́kọ́rọ́ tó bí yín ajá jẹ́. Ẹ sì ti mọ̀ báwọn táwọn fẹnu sọ́nà láì ó lójú ibi tó tòlú ọ̀rọ̀ ti ṣòro sọ ní ìsìn. Ẹ̀sùn òkè tó bá yẹ láàrin fìgìláńtì àtọlọ́pàá, ẹ̀sìn ètò tó bá yẹ láàrin olóyè Sunday Ìgbòho àti gbogbo àwọn ẹ̀ṣọ́ tí wọ́n jẹ́ sọ aláàbò. Ẹ jẹ́ kí kálukú ó ṣàdéhùn, ẹ jẹ́ kí kálukú ẹ mú kálukú lóhùn. Àkọ́kọ́ nínú tó kọ́kọ́ dùn mọ́ mi nínú ìrìn àjò yìí tí olóyè Sunday Ìgbòho rìn nílé tó jẹ́ kí n mọ̀ pé gbogbo àwọn fọ́nrán tà ń ṣe ń dé tí olóyè Ìgbòho. Olóyè Ìgbòho ṣe ní mọ̀jàmọ̀sá ìlà àmàkẹ́ lójú ogun. Ẹ mọ̀ gbọ́, tẹ́gùn bá ń lé ní tàǹsá, ẹ̀rù eégún kan ní bá ní o, ìgbà àfẹ́kọ́jì ò bàjẹ́ lójú àwọn ọ̀gbẹ̀rì. Kì í ṣe pé ó dá mi lójú gbangba ní ìsìn pé kì í ṣe ẹrù bandit tàbí ẹrù àwọn àfọ̀míṣòfò ní ba olóyè Ìgbòho. Nítòótọ́, olóyè Ìgbòho dẹ̀ sí tán, mo dẹ̀ nígbàgbọ́ pé ọlá àánú kan yóò mọ̀ kó yọ, ṣùgbọ́n kọ́kọ́rọ́ bí yín ajájẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ran olóyè Sunday Ìgbòho, gbogbo ẹ̀yin tẹ̀ ń ti olóyè Sunday Ìgbòho pé kí wọ́n jà, kí wọ́n jáde, kí wọ́n ṣe bí ẹ ti tó, ó lù gbogbo yín o. Ó lù tí ó ti eégún ní ọmọ lùlù fún pé ó múdà lọ́wọ́, o lè fi bẹ́ẹ̀ nìkan kan ṣe bí bàbá rẹ. Olóyè Ìgbòho sì tọ̀ láti gbèjà Yorùbá, ṣùgbọ́n ẹ̀yin náà mọ kọ́kọ́rọ́ tó bí yín ajá jẹ́. Ẹ sì ti mọ̀ báwọn táwọn fẹnu sọ́nà láì ó lójú ibi tó tòlú ọ̀rọ̀ ti ṣòro sọ ní ìsìn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò ní tóbi tóbi káfọ̀ bẹ́ẹ̀ bò ẹnu náà láfi sọ. Ẹ worú ìgbésẹ̀ àti ìrìn àjò tó lóye Ìgbòho rìn yìí pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n ń bẹ nílùú Òkè o, ìlú Ìgbòho nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹrú ọ̀sà kò sí bó ṣe wulẹ̀ kó rí, ọ̀pá ẹ̀rù àmọ́ fi ni àìsábà fi tètè náà yàn, àti pé ibi tá a bá ti lọ́rẹ̀ẹ́ tó pọ̀, tá a lọ́tà tó pọ̀, ọ̀rọ̀ tó ń gba sùúrù. Ẹ̀yin àgbààgbà nílùú Ọ̀yọ́, pàápàá jùlọ ẹ̀yin àgbààgbà nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin àgbààgbà nílẹ̀ Ìbàdàn, ẹ mọ̀jà máa ń fi àwọn nǹkan báyìí rántí àwọn ẹni rí. Káwa máa wò pé táwọn Aríṣekọ́lá Àlàó bá ń bẹ láyé, wọn ó ti pe gómìnà, wọn bá gómìnà sọ̀rọ̀. Káwa máa wò pé tádédìbú bá ń bẹ, ṣé Ìbàdàn ó rí báyìí? Ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó rí báyìí? Aláàfin Ọ̀yọ́ tàná bá ń bẹ, ṣé Ìbàdàn ó rí báyìí? Àìṣedéédé ara ayé ní mo ní rántí ara ọ̀run. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo mọ̀ pé ìyá àgbààgbà kan ń bẹ tẹ́ ẹ jọ jẹ̀sẹ́ bì nípínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ ẹ lè pe gómìnà Ṣèyí Mákindé, tẹ́ ẹ lè bá gómìnà sọ̀rọ̀ wípé n ti ń bẹ́ńlẹ̀ yìí kì í ṣogun àdájà o. Ó ti kú òlógun agbára, ó ti kú òlógun fẹ́ẹ́nú, ó ti dogun fọgbọ́nkọ́gbọ́n. Ẹja fagbọ̀kọ́gbọ́n ká lè bá àrọ́nà lọ. Ó ti di wọ́dá kémi dá kí gbogbo wa ó jọ pawọ́pọ̀, torí pé àpọ̀wọ́pọ̀ òpè àmọ́ pọ̀ta. Bá a bá ti ẹ̀rọ gbogbo ẹ̀, ẹja ronú àwọn ọmọ tí wọ́n ń gbẹ́ngbẹ̀kun, ọmọ tí ń lo oko oṣù kan, àbẹ́ ìrántí ni àbẹ́ ìgbàgbé, láì jẹun, láì mu, láì pààrọ̀ aṣọ, láì wẹ̀. Ha, Your Excellency, ẹ jọ, ẹ fọwọ́ wọnú gbogbo orí tẹ́ fẹ́ ní ọ̀tẹ̀ yìí lọ́wọ́. A mọ̀ pé gbogbo ètò tẹ́ ń ṣe kó lè bá a dáa ni, a mọ̀ pé gbogbo ìrìn àjò tẹ́ ń rìn kó lè bá a dáa ni. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀. Ẹ méjì á fi ìrìn àjò àwọn ọmọdé yìí ṣòṣèlú. Àtolùkọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtàkẹ́kọ̀ọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin lọ́lọ́run pè ní number one tiwa nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Gbogbo ayé ló sì máa fẹ́ni tí ó bá ṣàbòsí yóò mọ̀ pé ìjọba yín ṣe dáadáa. Kékeré ló kù tẹ́ fi yọrí ìjọba yìí. Elédùmarè yóò jẹ́ láṣeyọrí rere. Ẹ mọ́ fi sógéńgé, ẹ mọ́ fi bàjíjẹ́, ẹ mọ́ da ìfẹ́ yín nù lọ́kàn aráàlú. Àṣeyọrí kan tó kù, mo mọ̀ dájú, ẹyọ kan tẹ́mi gangan mọ̀ ní pé inú yín ò lè dùn sí àwọn tí wọ́n wà nípò tí wọ́n wà yẹn. Wàláhì tàláhì sọ bẹ́ẹ̀, téèyàn bá kì í ṣe ọ̀tá àbíamọ tí kì í ṣe olórí ibú ayé àtọ̀run, inú ẹ̀ lè dùn pẹ̀lú kò tí wọ́n wà yẹn, pàápàá jùlọ tí ò ní ronú lórí ẹ̀ níṣẹ́jú kan. Tí ò bá sàwọn ńkọ́, tó bá sàwọn ńkọ́? Àhá, Your Excellency, mo mọ̀ pàdé ẹ̀yin làágùn, ìyẹn ni òjá mọ̀. Ṣùgbọ́n lákòókò yìí, ẹ fọ̀tá sọ̀rọ̀ ẹ̀ kẹ́ ẹ lè bá àrọ́nà lọ. Ẹrù tàwọn orí tí ń bẹ ń bẹ, ẹ mọ̀rọ̀ tàwọn tí wọ́n ń jam tọ́ọ̀kì online, ẹ mọ̀rọ̀ tí kálukú ń sọ nípa yín, ẹ mọ̀rọ̀ ẹnu àbùkù tí wọ́n fi ń kànjọba yín. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi èdè nù. Ẹ jẹ́ àfọgbọ́n ológun, ẹ jẹ́ àfikún tìbílẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ọmọ burúkú wúlò ju ogun bá lé o, torí pé ìyàwó kúkúrú wúlò tó bá dọjọ́ ọjọ́. Kálukú náà ló láǹfààní tiẹ̀. Ẹ̀yin náà lẹ lórí yín. Tẹ́ ẹ bá tìbòwó lẹ́yìn, tẹ́ ẹ rìn bó ṣe yẹ kẹ́ ẹ rìn, tẹ́ ẹ jọ wá àjọṣepọ̀, torí táwa sọ tí Ọ̀yọ́ ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Nígbà àwọn ọ̀pọ̀lọpọ̀ ń dàbí pé mo kórìíra Ìgbòho, mi ò kórìíra Ìgbòho. Ìjọba àti ń tà ń lò lọ lákòókò yìí, bí èèyàn bá gbẹ́sẹ̀ jù lórí dáadáa, yóò bára rẹ̀ níbi tí ò lérò. Ẹni tẹ́ ẹ bá fẹ́ràn, ẹ ní fẹ́ ká burú ọkàn. Ẹni tẹ́ ẹ bá fẹ́ràn, ẹ ní fẹ́ ká dánwò ọkàn. Kí ni ìmọ̀ràn táwọn fọlọ́yè Ìgbòho? Kò sí nǹkan kan bẹ́ẹ̀. N ò lẹ́bọ lẹ́rù, n ò ní n ò pé títẹ ní ọ̀dà ó bàjẹ́, n ò pé káwọn ọmọ tí ń bẹ lájú ọ̀rá síbẹ̀. Èmi náà bí tèmi. Kí ló dé tí màá máa takò kún ọmọ ìrìn àjò? Ṣùgbọ́n ní ọmọ tuntun gbà kó gbogbo alájọ ọmọ tí ó tẹ̀yìn ẹ̀ yọ. Bàbá olóòrò ẹjọ́ òní tí ń gba mẹ̀kúnnù lẹ̀, kálukú tí ò lówó lọ́yà, tí ò lówó ilé ẹjọ́, tí wọ́n ń darí sí ṣọ́ọ̀bù rẹ̀, tí wọ́n lọ yanjú ọ̀rọ̀ wọn. Nígbà bàbá bọ́ bẹ́ẹ̀ tó bọ́ bẹ́ẹ̀, tó lóun dupò, tó lóun duyè, ẹ̀ mọ́ tójú rẹ̀ tí ń rí, ìwọ̀nba frustration tí ń rí, wọ́n ti tó kó withdraw, òun ò ṣe mọ́. Tó bá ṣe pé já aráàlú náà lára àbí fẹ́ gbé ẹ̀ ṣe sọ fún wọn kí wọ́n du ẹ̀mí ara wọn, kí wọ́n ro tẹbí wọn, kí wọ́n ro ti mọ̀lẹ́bí, kí wọ́n ro tọmọ, kí wọ́n ro tìyàwó.
Ọ̀lẹ ní gbìjà dúró. Bẹ́ẹ̀ ni, àti báwọn tí wọ́n fẹ́ gbìjà gan báyìí, bẹ́ẹ̀ nìkan ṣe ń lọ sọ́nà Ẹgbẹ́dá, bẹ́ẹ̀ lẹ́nìkan máa lọ ọ̀nà Akówọ́njọ, bẹ́ẹ̀ nìkan ṣe ń lọ sọ́nà Sómólú Bàrígà lẹ́lòmí òkò rílé. Kò wá sí bó ṣe lè lé tó mangrove onípàànù wọn ṣe mọ̀lẹ́bí. Bus stop làwọn méjèèjì, òpópónà kan lọ́pọ̀ pàwọ́pọ̀. Your Excellency, ẹ jẹ́ kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n bẹ gómìnà ọlọ́lá jùlọ, kí wọ́n tẹ̀lé mọ̀ràn àwọn ọmọ kéékèèké, kí wọ́n tẹ̀lé mọ̀ràn àwọn àgbàlagbà. Elédùmarè tó sọ yín débi tẹ́ ẹ dé o, ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ fi làlùyọ, tẹ́ fi ṣàṣeyọrí níwọ̀nba ọdún péréte àtọjọ́ péréte àtòṣù péréte tó kù tẹ́ fẹ́ lò lórí àlééfà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ràn yín bàbá. Ẹ ṣe ètò tó yẹ, ẹ mọ́ lóko bẹ́ẹ̀ ṣe tó, ẹ fa gbogbo ọba aládé mọ́ra. Ẹ ṣe ètò tó yẹ láàrin ẹ̀yin àti Olúbàdàn, ẹ ṣe ètò tó yẹ láàrin ẹ̀yin àti Ṣọ̀ún. Ẹ̀yin náà lẹ lolúgbọ́n, ẹ̀yin lẹ láláàfin Ọ̀yọ́, ẹ̀yin lẹ lọ̀kẹ̀rẹ̀ Ṣakí, ẹ̀yin lẹ láṣẹ́yìn tìlú Ìṣẹ́yìn. Gbogbo ọba aládé nípínlẹ̀ Ọ̀yọ́, abẹ́ ìṣàkóso yín ló wà. Ẹ pè wọ́n jọ, ẹ jọ ṣèmọ̀ràn. Ìmọ̀ràn tí kálukú bá jọ mú wá, tọ́ra àwọn ọmọ tí wọ́n wà ní wọ́n wà, wọn gbẹ́lẹ̀ lè fi gbà wọ́n kalẹ̀. Ètò ìdáàbòbò ìlú Ọ̀yọ́ lápapọ̀, ọgbọ́n àtàgọ̀ lẹ́ lè fi gbà wọ́n kalẹ̀. Ó ti kú ò lágbára torí pálàǹgbá ti lọ rí dúró sórí èṣù. Kò sí bá a ṣe sọ̀kò mẹ́sù tí ò ní bá, kò sí bá a ṣe sọ̀kò málàǹgbá tí ò ní bẹ́sù. Your Excellency, Olóyè Abíọ́dún Ṣèyí ọmọ Mákindé, ha bàbá, ẹ má pé díẹ̀ ní ìkú tínú ẹrù ìyàwó. Ẹ pé gbogbo àwọn ẹlẹ́sìn jọ, ẹ pè wọ́n lẹ́lẹ́sìn jẹ́sìn, ẹ jẹ́ kí gbogbo wọn fún yín nímọ̀ràn. Ẹ ṣe ètò tó bá yẹ láàrin fìgìláńtì àtọlọ́pàá, ẹ ṣe ètò tó bá yẹ láàrin olóyè Sunday Ìgbòho àti gbogbo àwọn ẹ̀ṣọ́ tí wọ́n jẹ́ sọ aláàbò. Ẹ jẹ́ kí kálukú ó ṣàdéhùn, ẹ jẹ́ kí kálukú, ẹ mú kálukú lóhùn. Bó ṣe wù kó lí tó, bó ṣe wù kó náà sí tó, gómìnà kúkú ní kó deputy rẹ̀ lẹ́yìn àtàwọn kọmíṣánná rẹ̀ kí wọ́n bá wọn gbàgbọ́ ẹ̀sìn ẹ̀lẹ́ lọ. Àwọn náà rí gbà wọ́n ti ń mú kalẹ̀, àwọn èèyàn náà lẹ́rìn lọ. Ṣùgbọ́n kan wa ò gbà á, ó ti ń dáná tútù sí wa lọ́kàn, torí kálukú wò pé bọ́ bá ṣe mí, bọ́ bá ṣe wọ́n kọ́. Lóòótọ́ àti lódodo, gbogbo ìrìn àjò tẹ́ ìrìn láti fàfọ̀ mọ́ ìlú wọn lófin kan bẹ́ẹ̀ tòótọ́ tó mú kí wọ́n lọ rí wọlé tí wọ́n wó mọ́tọ́rọ́ gáfárà tó bá ṣe pé bẹ́ẹ̀ lórí ìyẹn ilé àwọn tí wọ́n jí ẹbí pẹ̀ǹkẹ̀lẹ̀. Bàbá, ẹ sì rẹ́pọ̀, ẹ gbà láfíà láyè. Ohun tẹ́ ẹ ṣe tó dùn mọ́ mi, tó dùn mọ́ mi jù nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí pẹ̀ǹkẹ̀lẹ̀, olóyè Abíọ́dún Ṣèyí ọmọ Mákindé rí bẹ́ẹ̀, wọ́n lọ rí ṣàbẹ̀wò fún wọn, ò fi ṣẹlẹ́yàmẹ̀yà ẹgbẹ́ wọ́n bá olóyè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì, wọ́n bá kẹ́dùn, wọ́n sì yọ̀ǹda gbogbo agbófinró ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ṣe láwárí tóbìnrin wà nǹkan ọbẹ̀. Ọwọ́ tán, wọ́n tó wá fìfẹ́ hàn, wọn ò fi ṣẹlẹ́yàmẹ̀yà, wọn ni wọ́n dalẹ̀ ọ̀hún wó. Ó tiẹ̀ jẹ́ kójú láìfí làwa kan fi wò ó wípé ó yẹ kí wádìí ọmọ lọ, wọn á lófin ni pé tó ilé tí wọ́n bá ti bá nǹkan tó jẹ mọ́ bí à ń gbé èèyàn, ẹ kí gbogbo bẹ̀ ó dé rú. Tó àwa ò mọ̀fin o, àwọn tí ẹ mọ̀fin náà wọ́n ní bó ṣe yẹ kó rí nu. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, gbogbo àwọn candidate, ṣé wọ́n ń bínú ni? Ṣéjà òṣèlú ni? Sọ́tẹ̀ òṣèlú ni? Èwo gan níbẹ̀ ìní wa fi ní ká ikú fọ̀tá sọ̀rẹ́. Ìwọ̀nba tó kù nínú ìjọba yín, kí wọ́n mọ́ fọ̀rọ̀ jínigbé, apanilẹ́kún, adá wàhálà sí ni, kí wọ́n mọ́ fi bàjọba yín jẹ́, torí ìjọba yín ti dáa. Ọkàn jẹ́ pé kì í dáa kọ́ mọ́ kù bí kan ni, ṣùgbọ́n ibi tó kù sí ibi tó sẹpẹrẹ ni. Àmì ètò fẹ́ kún yìí lọ́fẹ́ lágbára. Ẹ má jẹ́ wọ́n bá sí ọdún 7 jẹ́ mọ́ yín lọ́wọ́. Elédùmarè ti kọ́ yín mọ̀ ṣe. Ẹ wo nǹkan àràmọ̀ǹdà oríṣiríṣi, bó tilẹ̀ jẹ́ pẹ̀lú Ìbàdàn ló fì sí, ṣùgbọ́n ẹ já wo nǹkan tuntun tó wọ̀ pínlẹ̀ Ọ̀yọ́ nínú ìjọba yín. Èmi ń fàsìkò yìí bẹ̀ yín, mo ń bẹ̀bẹ̀ fáṣeyọrí tí gbogbo ìlú retí látọ̀dọ̀ yín. Àhá, ẹ̀yin tẹ́ ẹ bá wá súnmọ́ lóyè Sunday Igboho, ẹ bá wọn náà sọ̀rọ̀. Ìrìn àjò tí wọ́n rìn yìí ti dáa báyìí, ní kí wọ́n mọ̀ wulẹ̀ mọ́ gbé fóònù wọn mọ̀ sọ̀rọ̀ sí fídíò, torí pé tí ẹ bá wọ àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀, ẹsẹ̀ rí sọ̀rọ̀sọ̀rọ̀ ń bẹ, gbọ́rọ̀gbọ́rọ̀ ń bẹ, sọ̀rọ̀ sọ̀rọ̀ ń bẹ. Àwọn ọ̀rọ̀ tó bá lè pẹ̀tù sáwọ̀, wọ́n ní ẹja kúgi ọ̀tẹ̀ ká tó gbégi ìfẹ́, ó lè bá àṣìṣe àlàáfíà. Lóòótọ́ lẹ́kọ́ lẹ́tà sí ìpínlẹ̀ Ọ̀yọ́, èmi ò rí o, ṣùgbọ́n wọ́n ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n táwọn àgbààgbà ò bá kọ́kọ́ yọjú sọ̀rọ̀ náà, kí wọ́n yanjú kí ní bí gómìnà nínú, ọ̀nà wo ló Ìgbòho gbàṣẹ gómìnà, ọ̀nà wo ni gómìnà gbàṣẹ Ìgbòho, kí wọ́n kọ́kọ́ yanjú ẹ̀. Àmọ́ pé party ọ̀pápọ̀ lásìkò yìí. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ní sẹgbẹ́ federal tí sì ń jìyà state, ọ̀pọ̀lọpọ̀ ní sẹgbẹ́ state tí ń jìyà federal. Àti mọ̀ pé tó lóṣèlú nù, ibi gbogbo láti káàdì alẹ́ ọbẹ̀ nìkan ní nìkan yàtọ̀ síra wọn. Ẹ dákun, ẹrù tàwọn ọmọ yìí, ẹyọ kan yẹn tó rò, ẹrù tàwọn òbí àwọn ọmọ kan tí wọ́n ń bẹ́ẹ̀, ẹrù tàwọn ọmọ òbí kan tí wọ́n ń bẹ́ẹ̀. Ah, gómìnà, ọmọ dọwọ́ yín, gómìnà, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o. Ẹ̀yin àgbààgbà òṣèlú, ẹ̀yin tẹ́ ẹ dìlú mú, ẹ̀yin alátìlẹ́yìn gómìnà Ṣèyí Mákindé, Mr. Sẹyẹ, ẹ̀ ní jábọ̀ o. Ẹ inú alátìlẹ́yìn ìjọba yìí tí fi ń ṣàṣeyọrí lẹ́wà, bàbá wa ọlọ́pọ̀ èèyàn, inú alátìlẹ́yìn ìjọba yìí lẹ́wà, Alájà Mọ̀nsúrà Sùmọ́nù àtọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ì láǹfààní àti mọ orúkọ wọn tàbí dárúkọ wọn. Ẹ bá wa ṣàtìlẹ́yìn fún gómìnà. Bẹ́ẹ̀ ni, torí pé ẹni tó bá wà níwájú kọ́ mọ́ kí ara èèyàn kú iṣẹ́, torí pé àwọn ni wọ́n jẹ́ kó ṣubú, àwọn ni wọ́n ń ṣalátìlẹ́yìn fún èèyàn níbẹ̀ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè lálẹ́ ìbáwò. Ẹ bá gómìnà sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ wà rẹ́pọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n wà rẹ́pọ̀ láàrin gbogbo ọba aládé. Ó kọ́kọ́ tàbùkù kí gómìnà wọn máa ṣe nǹkan ká máa rọ́bà méjì, mẹ́ta, mẹ́rin, tó sì jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọba nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà náà ló fi wọ́n jẹ. Àmọ́ tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kó mọ́lú. Tí ò bá dídì kan tó ṣe ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ìdéédéé iṣẹ́ o tó.
Tí fídíò mi bá láǹfààní àti kan Governor Mákindé lára, èmi bẹ̀ yín ni o. Àtúnṣe tó bá yẹ kẹ́yìn àgbààgbà ó ṣe, pàápàá jùlọ bàbá wa Olúbàdàn tòní. Gbogbo wa amúkọ̀ ẹrù ẹ wọ́ òkè láwọn àwòsàlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ bẹ̀ǹbẹ́ ló tutù lójú ògbóná nà. Ẹ kàn ń wò pé àbí sọ́dẹ́ àbí ọ̀rẹ́, ṣùgbọ́n tí ọ̀bá rẹ̀ yìí náà mọ̀ ń tọ́ yẹ ká rí, tó bá wá rẹ̀ èyí náà mọ̀ ń tọ́ yẹ ká máa rí. Àhá, ojú tá a jọ fi pín yán kíkọ́ lẹ fi ń pín ọbẹ̀ yìí, ojú tá a jọ fi pín bẹ̀ kọ́ la fi ń pín yán o. Ẹ ó ti di lẹ́bẹ̀ẹ́bá lẹ́bẹ̀ẹ́bá làá wọ obìnrin bàbá ó gbùrọ̀ yọwọ́ jánu. Ó yé eyín jù mí lọ, ó yé eyín jù mí lọ o. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí mo kà kalẹ̀ yìí, àtẹ̀yìn tẹ́ ẹjọ́ mọ́ra yín, ẹ sì ètò tó yẹ o. Ìfẹ́ ní ọ̀kọ̀ọ̀kọ̀ ṣáájú o, ìṣọ̀kan wà á tẹ̀lé. Àmọ́ pé kò lè ṣẹlẹ̀ ibi ẹlẹ́yàmẹ̀yà ẹgbẹ́ bá wà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ̀já ṣe ń tó yẹ ká ṣe lásìkò tó tọ́ o. Bẹ́ẹ̀ ni ṣèbẹ́ ni wọ́n post pé wọ́n pa nínú àwọn tí bandit kó l'Ógbómọ̀ṣọ́ lẹ́sìn ẹ̀lẹ̀ ṣe bí ńlá rí ẹ̀ẹ̀mẹ́yẹ ẹ̀mí tí ó ti tún sọnù tí wọ́n post ẹ̀. Ẹ dákun, ẹ mọ̀jà àwọn ọmọ yìí ọ̀dọ́mọ ọlọ́mọ, ẹ mọ̀jà àwọn ìyàwó yìí díyàwó ìyàwó, ẹ mọ̀jà àwọn ọkọ tí mẹ́mẹ́ ọ̀dọ́kọ ọlọ́kọ. Abẹ́ ti gbàgbé bàtà àwọn jèsì tí ń bẹ ń bẹ̀ tí wọ́n bá dàgbà síbẹ̀ tí ẹ mọ tí irú wọn náà tó padà dà. Bá a bá sì mú irú wọn, á fẹ̀sùn kàn wọ́n, á ní dájọ́ orí fún wọn, àti á ti gbàgbé pé kò sí ọmọ àjànàkú yàrá, ibi tá a bá gbé ibẹ̀ là á ṣe. Your Excellency, Olóyè Abíọ́dún Ṣèyí Mákindé, ẹ ní ṣiṣẹ́, ẹ ní jábọ̀, ẹ fa àwọn èèyàn mọ́ra, ẹ pe Olóyè Sunday Igboho, ẹ jẹ́ ayé àgbààgbà tẹ́ ẹ lè pè wọ́n. Tí gómìnà bá tiẹ̀ ń wò àwọn ní number one tó sáwọn láti pe ẹnìkan, àfi kẹ́nìkan gbà fáwọn. Bẹ́ẹ̀ ni ó tọ́ bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Tó lóye Sunday Igboho náà dẹ̀ ń wò pé àhá, tí wọn ò bá rán mi ṣé máa wá lọ, torí náà mọ tó fi wí. Wọ́n mọ̀ pé ẹni tó bá galàbùkù mọ́ wá kí wọ́n mọ̀ pé wọ́n ń dẹ pàkúté yípo àwọn ni ó lójú ìrìn àjò táwọn lè rìn. Ẹ̀yẹ́ ló wọ́n rìn wá lẹ́rù alówó sáwọn alálọ́run tí ewu ni. Ìṣọ́ Ọlọ́run àbọ̀ Ọlọ́run á máa dájú lórí gbogbo yín àtàwọn àtẹ̀yìn. Ẹ̀yin àgbààgbà, ẹ ṣàtúnṣe o. Ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ̀ lè bá gómìnà sọ̀rọ̀ kó yí ọ̀run yín padà, kò síbẹ̀ ẹ̀dá ó ṣe ga tó láyé yóò láláyàfi o. Ẹ̀dá ò ní aláyàfi o, ẹ̀dá ò ní aláyàfi o. Ọlọ́run kò wá mọ̀ ṣe o. Gbogbo ìdílé tọ́rọ̀ kàn, ẹ kú àmúmọ́ra o, ẹ kú ìrọ́jú o. Gbogbo tó yẹ kí ló ṣe wọ́n ṣe o. Àwọn olùkọ́ daṣẹ́lẹ̀ o, àwọn ọmọ iléèwé ṣe protest o, kò sára tá a dá tán o. Síbẹ̀síbẹ̀ tó àwa náà tó rí o, ṣe ni pé ọ̀rọ̀ wa ti wá dọwọ́ Ọlọ́run báyìí. Àwọn tí ẹ lọ́rọ̀ yìí kì í sọ̀rọ̀ àdúrà, ṣe ni pé wọ́n ṣàṣọjù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, tá a bá ní nǹkan tá a lè ṣe, àdúrà náà ló kù.